Kó lè ju tọwọ́ ẹ̀ sílẹ̀, ó ju tọwọ́ ẹ̀ sílẹ̀. Ẹ jọ, kí lẹ fẹ́ kó lè tún ṣe? Ṣé màá ti torí pé mo fẹ́ gbélé ọkọ kí wọ́n á dá tọrọ jẹ ni? Kí ló ṣẹlẹ̀? Gbogbo owó tó wà nínú àkáǹtì mi pátápátá ló ti transfer sí tọ̀dọ̀ ẹ̀. It's been 5 months. Ó ló fẹ́ bá mi wá business, mi ò rí nǹkan kan. You are not fulfilling any of your promises. Ṣé ó dìgbà tí máa bẹ̀rẹ̀ sí ní tọrọ bí mo ṣe máa ra pads ni? Kí ló ṣẹlẹ̀? Are you happy with this?
Of course. That is my joy as a man. Ask me anything you want and I will do it. Ó dẹ̀ jẹ́ kẹ́rù kọ́kọ́ bà mí, mò ń wò pé kí ló ṣẹlẹ̀. Ṣé mi àti ẹ tún ní issue ni? Ah, ah. Kò lè tó yẹn náà, so ọ̀rọ̀ ṣẹ́ ni nǹkan tó ń fà. Ah, ah. Babe, come on now. Ah, ah. Sorry. Though, ìwọ ló lówó ẹ o. Do you understand? But gbogbo nǹkan tó fẹ́ ni mò ń ṣe fún ẹ gẹ́gẹ́ bí ọkùnrin. Yes. In as much tó bá ṣe ń jẹ́ mi lọ́kọ ẹ̀ tó dẹ̀ ń béèrè tí mò ń ṣe fún ẹ, you should be happy.
Happy?
Yes.
Like this?
Calm, calm, calm down, babe. You know I love you. Sorry, ọ̀rọ̀ lórí business tó ń dùn ẹ́. I swear to God, mo ò tí ì figure irú business tó lè ṣe ni. Because mi ò fẹ́ kó ṣe any business tèmi àti ẹ̀ máa máa ní issue lé lórí. I don't want that. Wá rí i pé láti bí ẹnujọ́ mẹ́ta mi àti ẹ̀ ò ní issue. Yes. So mi ò fẹ́ kó kówó lórí business ká tún máa wá jà lé lórí. Ṣó ti get? But trust my judgment on this one. Kóṣù tó parí, I will come up with something good. Business tó máa ṣe tó máa fresh ẹ lówó. O get tó ti máa make owó láti máa wò pé okay, mo mọ̀ pé o ní ìdówó ni, mo mọ̀ pé òkè ń ṣọ̀lẹ. Okay, babe, come on. Bó ṣe ń ké yìí, ó máa jẹ́ kó mi máa jábọ́ lójú èmi náà ni. Am I hurting you? Sori, sori, irú ọkùnrin tẹ́mi. Babe, that's my hand. Mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Come on, má jẹ́ kó dàbí pé mò ń hurt ẹ́. I love you. Babe, look at me, look at me. Ó máa ṣiṣẹ́. Èmi ò ní gbàdúrà kí n fẹ́ yàwó kí n sọ pé kó má ṣiṣẹ́. Babe, stop. You are hurting me. Why are you crying? But sórí ẹni iṣẹ́ tó bá fẹ́ ṣe, má ní lọ́kàn pé o gbọ́dọ̀ lówó jù mí lọ. No, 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 no. Mi ní gbà. As a man, anybody, okay, má jẹ́ kí n sọ pé anybody, any man tó bá gbàdúrà kí ìyàwó ẹ̀ lówó jùlọ, olè náà máa ń perú wọn. Ọ̀lẹ, olè tí ò fẹ́ kan ṣe tó fẹ́ máa jókòó kóbìnrin máa bọ̀. You know me now, babe. Mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ lówó ju ìyàwó mi lọ. Ọkọ lolówó orí aya náà máa ń sọ. Ọwọ́ mi gbọ́dọ̀ wà lókè báyìí kí wọ́n tẹ́wọ́ kí n máa fún ẹ. For any reason, má ní lọ́kàn kó gbọ́dọ̀ lówó jù mí lọ. Mo bá bẹ wáṣẹ́ tó máa baby, come on. Nǹkan tí mò ń sọ ẹ̀, ó yẹ kó máa make sense lójú ẹ̀. I love you, come on. Hmm? Babe, am I not making sense?
Ayọ̀lá.
My love.
Ó dẹ̀ ṣe ọ́ pé mi ò ṣẹ̀ṣẹ̀ gbé báyìí?
Of course. Ẹni tọ́lọ́run yàn mọ́ ẹ látọ̀run rèé. Ṣẹ̀ṣẹ̀ gbé báwo? I love you. I love you so much. Come on, babe, babe, stop crying now. Come on, you are hurting me. Bó ṣe ń pè ọ́.
Stop.
Babe, má jẹ́ kí mi wọ emotion.
Ayọ̀lá, stop.
Ṣo fẹ́ kí n máa ké pẹ̀lú ẹ ni? Come on, babe, I love you.
Ayọ̀. Ah.
I love you. I love you. I love you.
Ayọ̀, this is not love.
Ṣó gbàdúrà kó lówó jù mí lọ tẹ́lẹ̀ ni? No, no, no. Is that what you want?
No.
So.
No, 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 no.
And why are you crying? No, look at me, look at me, look at me, look at me. Tó bá ti jẹ́ pé nǹkan tó fẹ́, tó bá jẹ́ àdúrà tó ń gbà nìyẹn, send account number. Kò tiẹ̀ nípò send ẹ̀, máa forward gbogbo owó ẹ̀ padà sí ẹ. Kí ló fa gbogbo eléyìí? No, mò ń bá ẹ sọ̀rọ̀ bí ẹni pé kíní kò dẹ̀ tó sọ mí di nǹkan mi. Kí ló ṣe yẹn náà?
Ayọ̀lá, no.
Ah, ah.
No. Ayọ̀.
Irú ọkùnrin wo ló pè mí? Ah, ah. Tí n bá fẹ́ kéèyàn lówó jù mí lọ ni kò ń ṣe bí mo ṣe máa wà ní ìnà o. Mo mọ àìmọye nǹkan tí mo lè ṣe. Oh get, mo mọ àìmọye nǹkan tí mo máa ṣe.
Tí mo bá fi tó jẹ́ pé okay, màá kọ́ màá fáwọn màmá àgbàlagbà tó máa fún mi lówó, but I can't do that. Kí ló ṣe yẹ? Babe, calm down. I love you, okay?
Nǹkan tí mò ń sọ ló délẹ̀ yìí o. Nǹkan tí mò ń sọ ló délẹ̀. Láti bí oṣù 3 mi ì rí monthly allowance mi. Mo tún wá béèrè owó oògùn, ìyẹn náà tún di kọ̀. Ẹ̀ tó bá jẹ́ pé mi wà níṣẹ́ tí mò ń ṣe nǹkan, ṣé kébi pa mí kú ni? Mo dẹ̀ wí wí wí, mo yán yán yán, òun náà fi fò gbáyé lọ́kọ ẹ̀ lọ́wọ́. Ó dà, àwa wí tán, ẹni kémi máa yọjú, ẹni kí n má dá sí. Tí mi bá dá sí, ṣé bí mo ṣe máa wò kébi pa mí kú lélẹ̀? Èmi ti sọ tèmi o, mo ti sọ tèmi o. Mi ìṣáà ní lajú mi lẹ́kìí tàlùbọ̀ kó wọ̀. Ẹ ó dáa, mo ti gbọ́ ǹgbà yẹn. Kò sí wàhálà, mo ti gbọ́. Mo ti gbọ́. Kébi pa mí kú. Adẹ̀ní a fẹ́ dá sí, wọ́n ní ká má dá sí. Ẹ́ mo ṣáà bímọ, mo dẹ̀ rán ẹ́ léèwé, mo rán ẹ oníṣẹ́ lọ́wọ́, olówó lọ́wọ́, kébi máa wá pa mí. Ah, kò sí wàhálà o, ó dáa o.
Èdùmàrè wò mí o, ọ̀rọ̀ mi dánwọ́ rẹ.
Ẹ wò, gbogbo ẹjọ́ tẹ̀ ń rò látàárọ̀ yẹn, story for the gods ni o. Wọ́n sọ pé tí ẹ̀bìtì ò bá lè pèrà, á fi ẹ̀yìn fẹ́ lẹ́yìn ni.
Ìtumọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹ jẹ́ n sọ kíní kan fún yín, kọ́rọ̀ yín má dàbí ẹni tó bọ Ṣàngó lẹ́rùn tó tún wá dàsìkò òjò tó ń dúró dọya. Ìtumọ̀ ẹ̀ gangan ni pé ìtẹ́ ẹ gbà lọ́wọ́ ọmọ mi, tí ọmọ yín gbà lọ́wọ́ ọmọ mi, tó fẹ́ dá ọmọ mi gúnlẹ̀, tó fẹ́ sọmọ mi dàbí mo ṣe dà, ẹ bá mi dá padà fún un. Ó tún ṣe gbogbo ẹ̀ náà, ẹ fìfẹ́ hàn sí i. Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo àròyé tẹ̀ ń tojọ́ látàárọ̀, tẹ́ sọ̀rọ̀ ẹ̀yin di fámílì Ògúnjìmí, tẹ́ sọ yín ara yín dàkọ̀ bíi Fádèyí sí, òun ni pé owó tí ọmọ mi gbà lọ́wọ́ ọmọ yín, àbí lẹ ṣe ń fẹ́ fún tò tẹ́ ẹ̀ ń ranjú látàárọ̀ lé lórí? Kò burú o. Èló lowó tá à ń sọ̀rọ̀ ń pẹ̀?
Èló lowó? Èló lowó? Ọmọ ẹ gba owó tó pọ̀ lọ́wọ́ ọmọ mi, kò tún wá fún ní dùnú, kò tún fi ọkàn ẹ̀ balẹ̀ lórí owó ẹ̀. Ẹ ò bẹ ṣe ń dán. Tẹ́ ẹ̀ bí
Iye ọmọ lámọ́sùn, ṣé dídán tí mò ń dán ló ń bí ẹnu ni, àbí owó tó fẹ́ gbà padà? Just name your price, ká dẹ̀ rí sọ́nà owó padà pẹ̀lú condition kan dẹ̀ lówó tó fẹ́ gbà lẹ́nu. Ṣùgbọ́n tó o bá ti ready láti gba owó tí ọmọ mi gbà lọ́wọ́ ọmọ ẹ̀ padà lẹ́ni, tó o bá ti ń gbowó yẹn tán fún ọmọ ẹ̀ ní kọ́mọ ẹ̀ náà dẹ̀ tẹ̀lé ẹ kẹjọ kúrò nílé ọmọ mi.
Kí wàá ní? Ọ̀rọ̀ ẹ yé mi, àánú ò ní tìjú.
Ìwọ lójú tì.
Ó fẹ́ kọ́mọ ẹ níyàwó
ló lọ bá ọmọ mi á fẹ́ yàwó. Ìwọ ni wá tí wá ò tẹ́ lọ́rùn kó fẹ́ bọ́mọ ẹ̀ kúrò nínú ilé wa. Sójà go sójà come ni. Bẹ́ẹ̀ ni, ṣé níjọ́ tí wọ́n ti jí ó rí ibi tí obìnrin ti ń àṣìṣe ọkọ tí ìyá ò gbọ́ sí, tí ìyá tún gbọ́, táṣe bí ẹni pé òun ò gbọ́.
Ó ti fi hàn pé lẹ́sìn Alábùkù yẹn, Onídọ̀tí yẹn, Aláìlójútì yẹn.
Ẹlẹ́sìn ni wọ́n náà. Alábùkù. Olóòórùn. Alóògàn ó fẹnu ọra.
Jẹ́ wá sọ kinní kan fún ẹ.
Òpònú.
Jẹ́ ẹ sọ nǹkan fún ẹ.
Sọ tó fẹ́ sọ.
Tí o bá sọ pé kí ọmọ ẹ kó má fi ọmọ tèmi lójú ayé ẹ, ikú lè yọwọ́ ẹ láwo.
Ìwọ ló máa kú dànù. Èmi kì yóò kúkú kankan bí kò ṣe yíyè. Torí mi ò ṣe tán ikú, ọmọ mi ò ṣe tán ikú. Ẹni bá ro kúrò mí o, kó máa nìṣó lọ́run. Ìyá ìyàwó ló bá ro kúrò mí o, kó máa nìṣó lọ́run. Ìyàwó ọmọ ló ro kúrò mí o, kó máa nìṣó lọ́run. Èmi ò ṣe tán kú, ẹ̀yin lè máa kú dànù. Gbogbo ẹ máa ro kúrò mí, ọmọ kú dànù ni. Ìwọ ìyá yìí.
Ìwọ ìyá yìí.
Ẹ bá wèrè wo ló gbé káàkiri?
Ẹ bọ òṣùwọ̀n ni wọn náà ń gbé kiri.
Ṣé torí ọmọ mi ló ṣe ń gbẹ́bọ?
Ṣé torí ọmọ tèmi náà ni wọn náà ṣe ń gbẹ́bọ?
Àṣírí ẹ ti
Àṣírí tiẹ̀ náà ti tú, ẹlẹ́bọ.
Láàrin òru ló ń gbẹ́bọ kiri.
Ìwọ kọ́ náà Olóògùn kò ní jẹ́.
Ló ń ṣoògùn torí ọmọ mi. Ẹ lè fi
Ẹbọ yóò ní gbà. Ẹbọ yóò ní jẹ́. Ẹbọ yóò ní gbà. Nítorí ọmọ mi. Ẹbọ yóò ní jẹ́. Ẹbọ yóò ní gbà. Ẹbọ yóò ní jẹ́.
Ará àdúgbò, ẹ gbà mí o.
Wọ́n ti gbẹ́bọ torí ọmọ mi o. Ẹ gbà mí o.
Lórúkọ Jésù, ẹbọ yóò ní gbà.
Lórúkọ Ànábì, ẹbọ yóò ní gbà.
Ẹbọ tó gbé lórí ọmọ mi yóò ní gbà.
Lọ́nà àkàbà, ẹbọ yóò ní gbà.
Irọ́ ló pa.
Irọ́ ló pa.
Jésù mi ni mo gbójúlé.
Jésù
Bíbélì mi ni mo gbà. Ẹbọ yóò ní gbà. Ẹbọ yóò ní jẹ́.
Ànábì gbà mí.
Ẹ pè mí padà nígbà yẹn. Ọ̀dẹ̀ ni ẹ, kí ló ń ṣe gangan? Mo ti gbọ́, oníṣìnà. Idiot.
Baby. Mo ti ń jáde lọ. Yeah.
Okay.
Your baby is looking so nice.
Yeah, sure.
All right, I love you. Mwah. But oúnjẹ ti wà kitchen.
Love you too. Okay.
Yeah. Tó bá ti ṣe tán, kó serve rẹ̀.
All right.
Have a nice day.
Ṣé ibi tí àjọsọ yẹn ló ń lọ?
Mo lọ sí ọ̀dọ̀ Débọ́lá ti rí Ìkẹ́. Ṣé mo pé wọ́n ló sọ pé èmi mo kò fẹ́ wà nílé kó sùn kí n má disturb ẹ̀. Mo ṣe rò pé kí n bẹ dáná oúnjẹ. So tó bá ṣe ń jí wàá máa jẹun, wàá máa jí, wàá máa jẹun, wàá máa sùn. So mo ṣe ní kí n náà lọ kí wọn.
Orúkọ yẹn rìn bẹ́ẹ̀ létí mi bẹ́ẹ̀ ni pé mo ti gbọ́ rí. Débọ́lá Ríkẹ́. Wọ́n dàbí mo ti gbọ́ orúkọ yẹn rí.
Baby, Débọ́lá and Ríkẹ́, my childhood friends.
Orúkọ yẹn sàn bẹ́ẹ̀. Oh, àwọn ọ̀rẹ́ ẹ̀ ni àbí?
Yọ.
Orúkọ yẹn kàn ṣáà rìn bẹ́ẹ̀ létí mi bíi pé ah, orúkọ tí mo ti gbọ́ rí tí mo sọ pé mi ì fẹ́ gbọ́ mọ́, mi ì fẹ́ kó bá wọn ṣe mọ́ ni.
Babe, tó dẹ̀ mọ̀ pé kò síbi ibòmíì tí mo tún máa lọ yàtọ̀ sọ́dọ̀ mọ́mì àtọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Ta ni mo tún ní lẹ́yìn àwọn yẹn?
Èmi sọ pé o láwọn ọ̀rẹ́ mi ìbọn, ṣó o rántí pé èmi àti ẹ̀ ò jà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ṣé o mọ̀ pé torí àwọn ọmọ yẹn ni?
Ah.
Wọn ò responsible, gbogbo ọjà tèmi àti ẹ máa ń jà, àwọn náà máa ń fà.
I won't take that. That's a lie. Rike is a married woman, responsible married woman.
Èèyàn Mario sọ pé kéèyàn ìyàwó ilé, ìyàwó ilé, for God's sake, tí o fẹ́ wò jáde, o ṣe kúkú rìn rẹ̀ ń wòwò, kó kúkú rìn ń wòwò. Ẹ kò ń ṣèmi nìkan ni mo fẹ́ máa rí mọ́sọ̀ òun sílẹ̀ káàkiri ìyàwó ilé.
Baby, aṣọ yẹn kókó.
Anyways, kò ń ṣọ̀rọ̀ aṣọ ni nǹkan tó bá mi ń sìn bọ̀. Mo gbọ́ ń sìn tó sọ pé ok, ìyàwó ilé òun lọ̀rẹ́ ó ti marry. Èèyàn lè jẹ́ ìyàwó ilé kéèyàn má gbọ̀n, because tó bá jẹ́ ìyàwó ilé, tó bá fẹ́ni tí ó wà intelligent, wọn náà ò ní gbọ́n. Ó mọ̀ pé nǹkan tó jẹ́ kọ́ ọpọlọ tiẹ̀ máa pé díẹ̀díẹ̀, ó mọ̀ pé mi ni, èmi ni mò ń reset brain náà. Kódà lórí ara mi mò ń wo ni pé tó bá ti bá débì kan tí ò bá ṣiṣẹ́, máa format brain ẹ̀, ó fi ní rántí àwọn nǹkan kan tó ti ṣe kọjá, so that lè jẹ́ pé òkè gbogbo nǹkan tó máa wà lórí ẹni nǹkan tí bá ti sọ fún ẹ. So fún díẹ̀ yìí, àwọn ọ̀rẹ́ yẹn o lè bá wọn ṣe, o dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀. Tí n bá lò lè bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe, that means o lè jáde láti lọ kí wọn nìyẹn, period. So.
Mo ti pè wọ́n pé mo ń bọ̀. People dey jọ now. Mi lẹ́nì kankan yàtọ̀ sáwọn people yìí ni àwọn nìkan ni mo ní nínú life mi.
Ohun ẹ ti ń le mọ́ mi.
I know.
Mi ń pariwo báyìí sọ̀rọ̀, mo ń rọra ń bá ẹ sọ, o tún ti ń bojú jẹ́. O fẹ́ kó dàbí pé mò ń maltreat ẹ. Irú ẹ̀rín wo rèé, ẹ̀rín yàngì? Kí ni irú eléyìí sìn? Kí ni mo ṣe fún ẹ?
Ó ṣe kankan.
Ah, okay. So àjáde mo ti sọ tí ẹ imagine èní mo ní mi lọ́bì kankan, kémi àti ìyàwó mi jọ wà nínú ilé, kákànjọ máa ṣeré. Ó fẹ́ fèmí nìkan lẹ̀ sínú ilé kí wọ́n nìkan lọ, kémi nìkan dẹ̀ wà nínú ilé.
Babe.
Ah God, ṣé fẹ́ ni? Ok, o lè lọ, o ti lè lọ, o lè lọ, no problem, no problem, I love you.
Baby.
O ti lè lọ, mo bínú to God, o lè jáde.
Ṣé ọkọ mi, God bless you, I love you.
You're welcome. I love you so much, I love you, I love you. Ebi ń pa mí, mo ní láti jẹun kó tó lọ.
Okay, bóyá kí n tó lọ, kí n fẹ́ kọ́nà sáì báyìí serve rice ẹ̀. Mo ti sè tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tó ní pé kí n bẹ̀rẹ̀ sí, mo ti sè.
Ǹjẹ́ rice? Òkèlè ló ń wù mí jẹ, mo fẹ́ jẹ iyán. Iyán ló wù mí jẹ. Ẹ̀fọ́ dẹ̀ ni mo fẹ́, mi dẹ̀ fẹ́ ẹ̀fọ́ tó wà nínú freezer yẹn, o máa ní láti lọ sọ́jà ń sìn lọ ra fresh ẹ̀fọ́. O get, bá mi fi gbogbo àwọn ẹja tó máa ń bá mi fi sí, mo fẹ́ àwọn pọ̀nmọ́ yẹn kẹ́ bá mi dice àwọn pọ̀nmọ́ yẹn so kí n máa rí ihe inú ẹ̀ báyìí. Ṣàmọ̀ tó ṣe máa ń ṣe, jẹ́ kí what's it called, gbogbo àwọn panla yẹn, bá mi rún ẹja sí, gé àwọn pọ̀nmọ́ yẹn, slice ẹ̀ sínú ẹ̀ kí n máa rí àwọn nǹkan jẹ. O get, mo dẹ̀ fẹ́ jẹ àmàlà dúdú tó bá ti dalẹ̀.
Ṣé mi ṣe fẹ́ báyìí?
Mo gbọ́ nǹkan tó sọ, ò ṣe fẹ́. Ìwọ ló fẹ́ stubborn, so but mo fẹ́ jẹun, so àmàlà ni mo fẹ́, so ilá ló máa sè. Sámàlà yẹn, mi ò fẹ́ lánàá fridge náà, ṣo get? So tó bá ti wá ṣe yẹn tó kó máa wá lọ. Alright babe, I love you. I love you. Ṣé ló ní lọ́wọ́ ni?
Forever, baby, was the promise.
Àyànfẹ́ mi ṣe ọ̀rọ̀ tí ó. Ó dùn kó dùn, you said you love me.
Babe, ṣé ò ń ké ni?
Nǹkan tó wà nílẹ̀ kò
Babe, stop now. Ṣé màá tó ṣe máa bẹ̀ lọ́tọ̀ kó tó ṣe oúnjẹ tó rò fẹ́ dáná sí ló ṣe ń sunkún?
Oh, how I miss the ways you used to love me, oh.
Ọkọ ẹ̀ ló ní kó má jáde mọ́. Tó bá yá, ó sì máa sọ ẹ́ di ẹlẹ́hà.
Ó má gbẹ̀ṣẹ̀, ọkọ mi kọ́ ló ní kí n má jáde o.
Ó ń tan ara èmi kọ́ ló ń tan. Ọlọ́run á kó ẹyọ lọ́wọ́ pamẹ́kù tó ń pè lọ́kọ.
Ọkọ mi kọ́ o. Wo bí báyìí. Ẹ wo, mo kọ̀ pé kí n kọ̀ wà nílé. I need to take my time. Mo fẹ́ figure out business tí mo fẹ́ ṣe. And you know, if I fail to plan, I plan to fail. Torí mo ṣe ní kí n take time ara mi. Mo miss ẹ̀yin náà. I miss you ladies. Like, I miss you seriously.
Àwa kọ́ ni ká gbóhùn ẹ̀ ni o.
Okay, bye-bye. Ah, I miss you ladies. Like, seriously.
Ooh, forever, baby, was the promise. Àyànfẹ́ mi ṣe ọ̀rọ̀ tí ó. Ó dùn kó dùn, you said you always love me. Nǹkan tó wà nílẹ̀ kò máa yé mi o. Mo dẹ̀rọ pé ayọ̀ mi dé. Oh, how I miss the ways you used to love me, oh. Ah, ọkàn mi kẹ́. Oh, how I miss the days you used to love me, oh. You used to love me, oh. Ah, Ayọ̀mídé. Don't break my heart, baby. Oh.
Oh. Baby.
Hey, babe. Happy birthday.
Thank you.
Oh. Happy birthday.
Thank you.
Love you.
I love you too.
Okay, so this is your cake.
Yeah?
Yeah. Kò tán síbí o.
Yeah.
Yeah, mo ṣe máa gbé ẹ jáde. I'm going to spoil you.
Are you serious? Oh, thank you.
Yeah, come more life.
Yeah.
Yeah. Yeah.
Okay. Happy birthday to me.
Mm-hmm.
To more life.
Amen.
More blessings.
Amen.
Divine manifestations.
Amen. Amen.
More children.
Amen.
I love you, baby.
Though it was a good party and I really, really enjoyed myself.
Me too, actually, I did.
But ọ̀rẹ́ mi.
Yeah?
Ó notice pé ó dà pé ọkọ Ayọ̀tọ́míwá ti ń change díẹ̀díẹ̀.
Mm.
Yeah.
Mm. Kí ló rí?
Ó rí bó ṣe ń lẹ̀ mọ́ káàkiri party ni. It was all over her. Like I could tell he was dotting over her all through the party. Thank you.
Èmi ò rí bẹ́ẹ̀ o. Babe, I can tell you for a fact that what I saw is that guy is pretending to be who he is not.
Uh-uh. There you go again.
Oh, no, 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 no. Ìkọ́ tèmi kàn máa sọ fún wa, èmi àti ẹ̀, ni pé this is really that time we need to be there for our darling friend. Kí bọ̀bọ̀ Ayọ̀lá àbí kí ló ń pè yìí, kó má lọ pàdánù.
Ah, are you for real?
That's the truth.
Hey.
Ayọ̀lá, ìyàwó ẹ̀ ńkọ́?
Mo sọ fún ọ, mo ní ṣe bó mọ̀ pa ní outing lẹ́nu, ó dẹ̀ lóun ò jáde sọ.
Ó lóun ò jáde.
Yeah.
Anyway, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ǹkọ̀ọ̀kan.
Sọ pé ó sọ fún ìyàwó ẹ̀ pé já jáde, ó dẹ̀ lóhun ò jáde, ìyẹn ló máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Spirit ẹ lè má jáde.
Pẹ̀lẹ́ o, spiritual. Àwọn nǹkan tẹ́ ẹ máa fi ń ba obìnrin jẹ́ nìyẹn. Nígbà tí kò ṣe pé orí ìyàwó mi dá, sorry, sorry jàre baby, tí wọ́n ṣe pé nǹkan ṣe ìyàwó mi, màá sọ fún ìyàwó mi pé jẹ́ ká jáde, àwa sọ fún mi pé òun ò lọ. Ọlọ́run gbọ́, mo lè lé bọ́ta, mo lè lé kúrò nínú ẹ. Má ṣe àná, oníkálukú ló ní policy tiẹ̀ náà. Mo fẹ́ lo life mi yàtọ̀ síbẹ̀ tí fẹ́ lo life mi náà.
Yeah, it's true anyway.
Ah, báwo máa sọ fún obìnrin pé já jáde, wá sọ pé òun ò jáde? Who does that? Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Má jẹ́ kó yẹ kó lè tẹ́lẹ̀ ìbọ̀bọ̀ yìí.
No, mi kò lé, kò lé, kò tẹ́ kó lé bọ̀. Mo kàn jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ ní wípé ẹ̀kọ́ ìbàjẹ́ ni, ìbàjẹ́ ni láti sọ fóbìnrin pé jẹ́ á lọ. Àbèrè lọ́wọ́ ìyàwó mi, ó mọ̀ mí náà.
Ẹ wo eléyìí tí à ń sọ accepted, ẹ jọ ẹjẹ àwọn ọ̀dà.
Àbí?
Ẹ jẹ́ ká order anything, ẹ jẹ́ order anything, but tèmi kàn sọ fún ẹ ni pé ṣáṣá láti mọ̀ pé n tó rọra ń gbà yìí, tó o bá tètè kọ́ ọ̀pẹ kó sọ tó fẹ́ àti tó fẹ́ fún un, nǹkan tó máa ń fa wàhálà lẹ́yìn ọ̀la òun lélẹ́yìí.
Ó jẹ́ ní sùúrù.
Obìnrin á bá mi sọrú ẹ̀. A sọ fún obìnrin kan kó jẹ́ ká jáde, máa sọ fún mi pé no.
Waiter.
Nǹkan lè ṣẹlẹ̀.
Waiter.
Èwo ní pé ìta la wà? Èwo ní ìta òṣìwò ló wà? Ìta òṣìwò ló wà? Ṣebí ò ń ṣe ẹnu bélébélé lẹ́ẹ̀kan. Ìwọ ò bí yẹra kí wọ́n sọ fún ìyàwó ẹ̀ kan, wọn ò bíra kí wọ́n má tẹ̀lé ẹ̀. Wọn náà ṣe bí ọkùnrin.
Mo ní kí n fi gba yìí ni.
O ní pé kò fi gba yìí.
Mo ní kí n fi gba yìí.
Ìwọ tí ìwọ náà mọ̀ pé bó ṣe ń gba yìí yẹn, wàá gba ẹ̀tẹ́ ńlé. Àbó mọ̀, ó mọ̀ pé bó ṣe ń gba yìí yẹn, wàá gba ìyà nílé.
Ìyá jọ máa
Ìwà tàwọn ta ló máa ra nǹkan fún wọn? Ta ni? Àwọn ta ló ń wò wá? Àwọn ta ló ń wò ẹ́? Àwọn ta ló ń wò ẹ́? Àjọ orí ẹ̀ ti dà ẹ́. Ìwà títa ni forever is the deal. Ìwà títa ló fẹ́ máa fi kinní yẹn tán. Forever is the deal. Ẹ ọmọ èèyàn máa rò bí àmọ̀ ń bẹ ṣeré ni. Ṣebí ìwọ náà ń bá mi ṣeré? Ó fi ń bá mi gba yìí.
Jẹ́ ká fi wá gbà.
Wà á tẹ́.
Jọ Ah, má jẹ́ n bọ́ Já fífẹ́ wọn, já fífẹ́ wọn.
Bọ́ síwájú. síwájú. Bọ́ síwájú. Bọ́ síwájú. Bọ́ síwájú kó tó tẹ́. Bọ́ síwájú. Tó bá fi ọwọ́ yẹn kàn mí ègè, tí mo bá ṣí ẹ ní ọ̀gọ̀ ayé abẹ́ kẹ́dùn. Bọ́ síwájú yẹn. Bọ́ síwájú yẹn. Bọ́ síwájú. Bọ́ síwájú. Olóyè burúkú yẹn. Bọ́ síwájú. Yà lọ, kò sí wàhálà. Ìyá ẹ dílé, ìyá ẹ dílé. Kò sí wàhálà.
My mama.
My daughter.
Ẹ kò jókòó.
O ṣé, my dear. Kújọ́ mẹ́ta.
Ẹ wo ṣe wá pa.
Mo kúkú wà pa.
Ah, oh, I miss you.
I miss my daughter too.
Ẹ wọ́n mú bá wà ní business.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé gbogbo ẹ̀ ń lọ?
À ń forí tì. Ọkọ ẹ̀ ń kọ́?
Ah, ọkọ mi náà ló ń bọ̀ ẹ́. Baby.
Ẹ bẹ̀.
Ọkọ ìyàwó.
Ah, mọ́mì, ẹ ra mọ̀.
Ayọ̀lá bàbá mi.
Yes ma.
Ẹ rọra o.
Yes ma.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ma.
Ṣé iṣẹ́ ń lọ?
Àdúpẹ́.
Olúwa ṣe.
Yes ma. Ah, kò tí ẹ sọ pé ń bọ̀ nbí.
Ah, èmi gan sọ, mo kọ̀ jálù yìí ni, torí mo ti miss yín gan.
Ẹ yà. Ah, wọn tí máa jẹun ni.
Ẹ mo well, actually mo wà ní kitchen ni mo kàn gbọ́ tí mọ́mí ṣe kókó kókó, mi tẹ̀ kọ́kọ́ mọ̀ pa àwọn ni. Ìgbà tí mo ṣílẹ̀kùn, mo rí pé mọ́mí ló wá kí wa.
Ebi ò tí ì pè mí gan. Ẹ mọ̀ pé mo lè lọ́jọ́ 2, mo lè lo 3, ìgbà tó bá wù mí mo lè lọ. So màá jẹun, màá yó.
Ilé ni lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ilé ni lẹ́yìn. Mo rò pé kí n tí máa jẹun ni.
O ṣé bàbá mi. Ah, irọ́.
Alright, èmi fẹ́ jáde mà.
Ó dà.
Yes ma.
Kò sí wàhálà.
Màá rí yín tí n bá dé.
Ó dà, ó dà.
Alright.
Ẹ má pẹ́.
Yes ma.
O.
Jẹ́ kí n rí ẹ.
All right, baby. Mọ́mí, ẹ kú jókòó.
O, ẹ ṣé o.
Kí ló dé tí mo ó yẹ kó tí máa fún mọ́mì lóúnjẹ? Kí ló ṣẹlẹ̀ ń bí? Kí ni mọ́mì ṣe ń bí? Mo sọ fún ẹ, mo ní mi fẹ́ rí màmá ẹ̀ ń bí mọ́. Kí ni wọ́n ṣe ń bí? Ó fẹ́ sọ̀rọ̀. Wọ́n tún fẹ́ máa give excuse because ó yẹ kó mọ̀, ó yẹ kó ti máa jẹun. Ẹ́ ìgbà wo ló tún fẹ́ dáná tán? Oh. Báwo ni wàá jẹ́ kó pẹ́ tó yẹn sọ torí ìyá mi máa ń wá bí ló ṣe ní kí ìyá ẹ̀ máa bọ̀ ń bí. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀ ni. Mi fẹ́ rí wọn bí mọ́ mi lẹ́fẹ̀ẹ́ kí mi àti ẹ̀ jà. Ó get má jẹ́ ń bá wọn bí. Ah, ah, ok, mọ́mí, ẹ jẹ́ kí n máa lọ.
Ó dàbọ̀ o.
Yes ma.
Dàbọ̀.
All right, I love you. Mi fẹ́ rí ìyá yẹn bí o.
All right, ó dàbọ̀. Kò ní nice day, baby. Mami, kí ẹ kí ẹ máa wá jẹ.
Ó ti yé mi. O ṣé, mo dúpẹ́. Màá tún máa rí yín. Ó yé mi gan ni.
Mami, kí ló yé yín? Mami, ṣé tí ń bínú ni? Kí ló ṣẹlẹ̀?
Promise. Àyànfẹ́ mi ṣe ọ̀rọ̀ tí o. Ọdún kọ́dún, you said you always love me.
Yeah.
Ah, baby.
This is my house.
Oh, this is so gorgeous.
Yeah, you can say that again. So,
Oh, wow.
yeah. You like it?
I love it.
Thank you. I love you. Okay, so, ìgbà tó ti like ẹ̀ ń sìn, mo ní láti mú ẹ lọ sókè sọ́dà kó lè wo room tá a máa wọ̀.
After you, baby.
Come on.
Baby, hi.
Oh.
Alpha, báwo ni?
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ mú àlejò wa, ò tẹ introduce wọn sí.
My bad, mo rí pọ̀ wá mẹ́.
Take the cousin ẹ̀.
Oh, Cousin mi báwo kọ́ ṣe cousin mi.
Kí wọ́n pa.
I'm sorry, my bad, because mo ti àmọ̀ bóyá wà ń bẹ̀ nǹkan tó fà á nìyẹn. Okay, so, Kẹ́misọ́lá.
Yeah.
Meet ìyálé ẹ̀.
Hello.
Oh my God. Ọ̀tọ̀ ni kán kọ́ ọmọ, ọ̀tọ̀ ni kó gbẹ̀kọ́, so ó mọ̀ pé ó yẹ kó ṣe hello. Come on. Ah, babe, babe, meet ìyàwó ẹ̀. I think mo ti ṣe proper introduction, right? So mo ní láti mú ẹ lọ sí inú room sí ìkọlọ́wọ́.
After you, baby.
Come on, I just love you.
I love you more, darling. All right, baby.
Ayọ̀lá ń prank mi ni. Ah, inú ṣé brief mi láíláí. Àbí prank ni? Prank ló máa jẹ́. Ayọ̀lá, mo dúró dé ìsàlẹ̀ o. Ayọ̀ dé ń prank.
What do you want? Kí ló fẹ́?
Amy's bag.
So how much is it?
$3,000.
So torí ẹ̀ ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe.
Ayọ̀lá. Ayọ̀lá.
Ayọ̀tọ̀ mi wá, kí ló fẹ́?
Jọ sọ fún àlejò ẹ kí you excuse wa.
Why?
Mo fẹ́ sùn.
Ayọ̀tọ̀ mi wá. Kí ló dé tó kàn máa mọ̀ ọmọ ṣe nǹkan tó mọ̀ pé kò possible náà, kò lè work, ó mọ̀. Ó kàn mọ̀ mọ̀ ò pé jẹ́ kí n lọ stress ẹ̀ wò, kí n wo bóyá ó tiẹ̀ máa bínú, bọ́ mo ní bínú. Mo máa ní láti máa control ara mi, mi ní bínú. Mo náà gbọ́ nǹkan tó sọ ń sìn, ó ní àlejò. Ṣàlejò ló máa jáde kúrò nílé?
Ayọ̀lá.
Yes.
This is our matrimonial bed.
Tàwa mẹ́tẹ̀ẹ̀ta.
No. Èmi àti ẹ la jọ ṣe court wedding.
Mo ti bọ́ọ̀ náà ṣe ọkàn rí ni.
No.
Àní mo ti lọ ṣe míì. Ah, ṣé wedding ló le tó yẹn ni? Ah, àìmọye court ló ti wà, àìmọye tó jẹ́ pé kò dídì pé àwọn tó gbogbo èèyàn máa wà, kò le tó yẹn. Gbogbo nǹkan tó èmi àti ẹ tí kí n tó mú èèyàn wá nulẹ̀ kó tó láyà pẹ̀lú gbogbo nǹkan tó ṣe, gbọ́dọ̀ mọ̀ pé òun náà mọ̀ pé ah, ìyàwó lèmi náà, nǹkan tó ń ṣe nìyẹn. O get, wọ́n ní kó lọ wábi tó fẹ́ sùn, tó wọ́n bá kàn ẹ̀ má sọ bọ̀ irú èní sí òun ló lórun. O get.
Ayọ̀lá.
Yes.
Ó ti gbàgbé o.
Gbàgbé kí ni?
Never mind.
Better. Ayọ̀tọ̀ mi wá, good night. Maria Lara, can I sleep now?
Yeah.
Àmì. Alright, make sure kó pray kó tó sùn, okay? Alright.
Baby.
Alright, babe. So, ṣe transfer yẹn sí sọ́dọ̀ àwọn lè get ẹ̀ ṣo fẹ́ order yẹn àbò fẹ́ lọ rà. Okay.
Forever, baby, was a promise. Àyànfẹ́ mi ṣe ọ̀rọ̀ tí o. Ọdún kan dùn, you said you always love me. Nǹkan tó wà nílẹ̀ kò máa yé mi o.
Hope you're enjoying your meal. Like it? Ọjọ́ wo ló ti jẹ oúnjẹ tó tún bá ìgbẹ̀yìn? Ọjọ́ wo ló ti jẹ oúnjẹ tó tún bá ìgbẹ̀yìn?
Ó ti pẹ́.
Oh, sorry.
Thank you.
Máa gbádùn oúnjẹ.
That's my baby. Kiss, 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 kiss. Oh, baby, I like that.
Thank you.
Step down.
Ooh, forever, baby, was the promise. Àyànfẹ́ mi ṣe ọ̀rọ̀ tí o. Ọdún kọ́dún, you said you always love me. Nǹkan tó wà nílẹ̀ kò máa yé mi o. Mo dẹ̀rọ pé ayọ̀ mi dé. Oh, how I miss the way you used to love me, oh.
Àbí ṣe ọ̀fẹ́ ti fẹ́ gbé bàbá?
Ọkàn mi dé. Oh, how I miss the days you used to love me, oh.
So much.
You sparkle.
Yeah, after you. Oh, sorry, àwọn jáde. Màá rí ẹ tí n bá dé.
Ayọ̀mídé. Don't break my heart, baby. Oh. Forever, baby, was a promise. Àyànfẹ́ mi ṣe ọ̀rọ̀ tí o. Ọdún kan dùn, you said you always love me. Nǹkan tó wà nílẹ̀ kò máa yé mi o. Forever, baby, was a promise. Àyànfẹ́ mi ṣe ọ̀rọ̀ tí o. Ọdún kan dùn, you said you always love me. Nǹkan tó wà nílẹ̀ kò máa yé mi o. Mo dẹ̀rọ pé ayọ̀ mi dé. Oh, how I miss the ways you used to love me, oh. Ah, ọkàn mi dé. Oh, how I miss the days you
Ṣé ò sí? Kí ló dé tó dá mi lọ́nà tó fẹ́ kí n kọjá?
Kí ló dé tí mi ò ní dá ẹ lọ́nà? Jọ nítorí Ọlọ́run, ṣé bíbá ìjọ lé ẹ ni?
Point of correction. Ilé ọkọ ẹni, ilé ẹni ni. Ibi tó bá dẹ̀ ti gba abẹ́rẹ́, dandan ni kó gba okùn díẹ̀.
Níbo wá ní ilé ọkọ tiẹ̀? Because the last time I checked, this is my husband's house. Ilé ọkọ mi ni mo wà.
Oh, darling, calm down. I know you're going through a lot. Ṣé wàá rí bí mo ṣe wà yìí? Mo gbé àmù àti àpótí wa, kò sí ẹni tó lè ṣí mi dìbí.
Hello? Ẹsẹ̀ gbalagbala tó kó wọnú lẹ́yìn, bẹ́ẹ̀ náà ló ṣe máa kó jáde. Hello? Inú ilé tó ń wọ yìí, èmi àtọkọ mi la jọ ṣiṣẹ́. Èmi àti ẹ̀, I built this house from the scratch and you're not taking over. Do you get that? O kò sí kankan, every penny tó ná owó mi ni. It's my money.
Oh, darling, calm down.
Okay.
Mi ò bẹ argue pé kò kí n ṣe owó ẹ̀.
Okay.
Ṣé bí mo ṣe wà ẹ́, àtowó ẹ̀, àtowó ọkọ mi, àná pọ̀ ni. Ìwọ ló lè jìyà orí tó gbé wáyé nìyẹn. Ṣorí orí tèmi gbé wáyé, mo wá jọrọ̀ ni. And bí mo ṣe wà, mi like wàhálà, mo wà peaceful gan. So gbogbo tó bá ti jọmọ́ wàhálà mi kì í fẹ́, so máa fẹ́ kó kúrò. Kó má lọ di pé a ló ń kánra wa lápá, àbí èèyàn kan ló ń lo POP. You get it?
Àsìkò ti tó.
Set àwọn abọ́kọ̀ jìyà.
Tọrọ
Ṣoré mi tó wọ ẹ̀. Mo wá ganu sọ́lá ni.
Can't take it any longer.
Set àwọn ganu sí. Ọlá ọkọ wa, mo máa la tán.
Can't take it anymore.
Gbogbo àwọn shopping tó máa ń ṣe fún mi, gbogbo owó yẹn máa ń gbé mi jáde. Wọ́n mo máa jayé kún bí ni. Kò sẹ́ni tó lè ṣí mi nídìí. Ẹ jẹ́ ń jayé orí mi jàre.
Can't claim it.
Ayọ̀lá, Ayọ̀lá. Ah, hello? Ó sì débi tó máa gbé. Ó sì débi tó máa gbé sí.
Sọ. I can't take it any longer. I can't take it anymore.
I don't know. Ó fẹ́ wá dágbére fún mi pé ó ti ń lọ. Ó fẹ́ wá sọ fún mi pé ó ṣe mọ́, ó ti fẹ́ finú lé mi lẹ̀. Èmi náà ti ń dúró derú ọjọ́ òní.
N tí a mọ̀ pé ó máa pẹ́ tó bẹ́ẹ̀. So, you can go. Ọlọ́run á ṣọ̀nà ẹni rè. Ayára pàtàrà àní yàrá pàtẹ́mí. Ó ṣe jẹ́jẹ́. Take care, okay?
Forever, baby, was the promise. Àyànfẹ́ mi ṣe ọ̀rọ̀ tí o. Ó dùn kó dùn, you said you always love me. Nǹkan tó wà nílẹ̀ kò máa yé mi o. Mo dẹ̀rọ pé ayọ̀ mi dé. Oh, how I miss the ways you used to love me, oh. Ah, ọkàn mi kẹ́. Oh, how I miss the days you used to love me. Oh.
Ayọ̀tọ́míwá, ó ti pa mí, ó ti pa mí, ó ti kó kúrò nílé ọkọ ẹ̀ báwo? Ah, ìwọ ọmọ yìí, kí ló dé tó dẹ̀ wá lè sọ fún òtí ẹ lè pè mí lórí fóònù? Ibo ló wá wà báyìí? Ah, ìwọ ọmọ yìí, má máa ṣe bó ṣe ń ṣe yìí, má máa kọ́kàn mi, wá ti pè mí, wá ti sọ fún mi. Ó dáa, kò burú. Wo anywhere tó bá ṣáà ti wà, máa jẹ́ ń gbọ́ bó dẹ̀ ṣe ń lọ, kó máa sọ fún mi. Jọ, mo fọlọ́run bẹ̀, má kọjú mi sórun alẹ́. Ó dáa, mo ti gbọ́. Ṣáà má yẹ kétí mi di jẹ́ ibi gbogbo nǹkan tó bá ṣe ń lọ, jẹ́ ń gbọ́. Ó ṣe ọkọ mi, ó ṣe, Ọlọ́run á bá mi dáàbò bo ẹ o. Ó ṣe, ó dàbọ̀. Ah. Ṣé màá tún máa wá kọ́kàn sókè fọmọ mi báyìí torí Ọlọ́run? Mo dẹ̀ sọ sọ sọ, mo wí wí wí, mo yán yán yán.
Ọkọ mi, ṣe dáadáa ló jí?
Àdúpẹ́.
Ṣé o ti ṣe gbogbo iṣẹ́ ilé tó yẹ kó ṣe?
Kí ni tiẹ̀?
Kí ni tèmi?
Ẹ̀nà, kí ni tiẹ̀?
Bánjí, má fa wèrè láàárọ̀ yìí o. Má fa èṣù ní àárọ̀ yìí. Ó rí bí mo ṣe bọ́tà tí mo kí ẹ bí ọkọ gidi. Àmọ́ tí bá ti pọ́n ẹ lé, òun kì í fẹ́ pọ́ rẹ̀ lé. Kí ló ṣẹlẹ̀? Jọ, ṣé mi tí mo ti jí, tí mo ti clear gbogbo closet, tí mo ti tún closet ṣe, ní máa ṣẹ̀ṣẹ̀ bọ́ta, màá ní mo fẹ́ mú gbálẹ̀, mo fẹ́ gbálẹ̀, mo fẹ́ lọ fọbọ́, ní máa ṣẹ̀ṣẹ̀ wá prepare breakfast tá máa jẹ, wàá wá ṣí ẹnu burúkú ẹ̀ yẹn, wàá ní o fẹ́ jẹ. Bàjí, mi like ẹ̀, mi like ẹ̀. Ṣọ́ ara ẹ. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ni gbogbo ilé? Èwo ni pé kéèyàn fẹ́ ọkọ kọ́kọ́ máa gbéyàn lẹ́mìí gbóná lójoojúmọ́? Gbogbo aráalé máa máa rò bóyá wèrè ni mí, ń pé mo kàn like láti máa pariwo. Kí ló ṣẹlẹ̀? Ó ṣe ń fòrò mi nínú ayé, ó ń dààmú mi. Kí ló ṣẹlẹ̀? Bánjí, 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 kí Bánjí yẹn kó lè bá bẹ́ ẹ kalẹ̀, dìde kó lọ fọ abọ́ yẹn. Dìde lọ fọbọ́, lọ ṣe nǹkan tó yẹ kó ṣe nulẹ̀. Mi ì fẹ́ wàhálà, mi ì fẹ́ wàhálà, mi ì fẹ́ wàhálà.
Sorry, see, but let me tell you this. Kò ń ṣe wípé mo ò mọ right mi àsọkùnrin pé kí n change ẹ̀ fún ẹ pẹ̀lú tó ṣe ń sìn.
Ẹlẹ́lẹ́yà ni.
But mi ì fẹ́.
Ẹlẹ́lẹ́yà ni, ẹlẹ́lẹ́yà ni ẹ. Right òfò, fundamental right òṣì. Àwọn ẹgbẹ́ ẹ wọ́n ti mú. Kò sí ọṣẹ, kò sí wàhálà, máa bẹ́ẹ̀ lọ mú ọṣẹ. Sórí mi ìfẹ́ wàhálà. Má ja wèrè láàárọ̀ yìí o. Má jẹ́ kí wèrè ṣí ẹ ní àárọ̀ yìí o.
Ẹ bọ̀, ìwọ ni má ya wèrè, má ya wèrè.
Aládùúgbò àmà gbọ́ mi sí, wọ́n máa ní bò fẹ́yàwó tó ní ọpọlọ, torí tí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ní àárọ̀ yìí, kò sí ọṣẹ nínú ilé yẹn.
I don't understand. Mo ní kò sọṣẹ, ṣé kí n sọra mi dọṣẹ ni? I don't get it. Ah.
Èmi ló ń fẹ́ ojú fún.
Ẹ̀mi ò kò ṣe pé mo bú àbí mo ṣe anything. Mo mọ tí mo sọ náà.
Òun fẹ́ ojú, òun fẹ́ ọ̀rọ̀ fún, òun fẹ́ gbogbo ẹ̀ fún mi.
Kò sọ́ṣẹ. Kò sọ́ṣẹ o.
Èmi nìyẹn o, kò sí wàhálà. Bájí, tí mo bá wọnú ibẹ̀ yẹn, tí mo bá rí ọṣẹ nínú ibẹ̀ yẹn, èṣù máa ṣẹlẹ̀ o. Ìwọ gan mọ ẹni tó ní o. Èṣù ọba, èmi ló ń gbọ́ ẹsẹ̀ fún Bájí. Ó yá, bọ́ sínú ibẹ̀ yẹn.
Ẹ madam, kọ̀ọ̀kan yóò dá mọ́ o.
Kọ̀ọ̀kan ò tún dá mọ́.
Ẹ because tí mo ṣe fi ń fọbọ́ ló ń jábọ́ sáré.
Mo ti rí pé ayé ń ṣe é. Ègún ìdílé bẹ́ẹ̀ dà. Yá, bọ́ sínú ibẹ̀. Aláyé, bọ́ sínú ibẹ̀ yẹn fún mi.
Má fà mí. Lọ́yọ́ fà mí, mọ́ tí mo lè ṣe o.
Aláyé, bọ́ sínú bọ́ sínú ibẹ̀ yẹn.
Mọ́ tí mo lè ṣe o. Mọ́ tí mo lè ṣe o.
Hi, I'm Dr. Michael Ayorinde, MDC of Autonomous Homes and Properties. At Autonomous Homes and Properties, we pride ourselves of being a registered and reputable company with proven track records in the real estate industry. Our commitment to reliability and efficiency set us apart as a trusted partner for all your real estate needs. Whether you are looking to invest in property, seeking expert advice, navigating the complexities of real estate transactions, our dedicated team is here to guide you every step of the way. We understand the market dynamics and are equipped with knowledge and resources to help you make informed decisions. Your satisfaction is our priority. We listen to your needs and work diligently to exceed your expectations. Trust Autonomous Homes and Properties with your real estate investments. Let us help turn your property dreams into reality. Thank you.
Nítorí Ayọ̀tọ́miwá. Rí ẹkún yìí náà ni. Ṣé mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ látànà? Mo ò nídìí gbogbo ẹkún tó ń sun yìí. Má ṣe rí ẹ léṣe. Òde jọ́.
Yínká. Kí ni mo fẹ́ ṣe? I tried.
I know.
I tried for this marriage to work. Kí láyọ̀lá tó fẹ́ kí n ṣe? Gbogbo nǹkan tó fẹ́ pátápátá ni mo ṣe fún. Kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe.
Ṣòrí, Ayọ̀tọ́miwá, ọ̀rẹ́ ẹ̀ ni mi ò, mi ì lè tán ẹ. Ṣòrí, anything tó bá ní work kò ní work. Yes, I told you. Mo sọ fún ẹ. Mo ní you're just trying to make this work. You're trying to build a picture perfect. But why? For how long? Ẹni tó bá ní change kò ní change. I kept telling you. I kept saying, ẹ kíni kan ó máa change ọkọ mi. Now look at it. Look at it. You want to be in a marriage. You want to be with a man tó jẹ́ pé ó fẹ́ continue láti máa control ẹ̀. He doesn't want to see you up there. Yes, he wants you down. Kó máa feed ẹ, kó máa control ẹ, kó máa push ẹ around. No! Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Má ṣu má tọ̀, má ṣe gbá, má ṣàwo. Ìkan tó ń ṣe, bó ṣe ń go, ó ń bínú. You don't have to be with such man. Ah ah, ṣé o rí pé mi ṣe wà báyìí? Ṣé gbogbo ilé tá à ń sọ yìí kò bá èmi? What has happened has happened. As a matter of fact, I don't want you back there. Yes, mi ì fẹ́ kó fẹ́ mọ́. In fact, mi ìgbàdúrà kó wá bẹ̀, kó wá bẹ̀. Because mi ì fẹ́ kó padà síbẹ̀. Ó ṣe hà. Why do you want to be with such man now? Why do you want to be with such man?
I just want this marriage to work.
It cannot work. You don't deserve him. You deserve more. You deserve more. You don't deserve him. He needs to treat you like a queen. Ọkùnrin tó bá fẹ́, tó ní kò ń love ẹ̀, tó wá nú ẹ̀ jọjọmọ́. Ayọ̀tọ́miwá, ìwọ náà wáyé punching bag. No, so why? You don't need to be with him again.
I just want it to work.
It will not work. It will not work. So the properties ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn ni mo fẹ́. Gbogbo properties ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, mi mọ bí ìwọ náà ṣe máa wà máa fún lówó. Òun fọ́kọ lówó. Ah, Ayọ̀tọ́miwá, that's far. Ó gba gbogbo owó ẹ̀. Ó gba properties ẹ̀. Ó wá wà mí bẹ̀ wá ń sunkún pé ó fẹ́ kó wọ́ kó lè wọ́ọ̀kì. Properties yẹn lèmi fẹ́. Ká kógun ká lọ bá pẹ̀lẹ́, ká kógun ká lọ bá lé. Sórí gbogbo properties ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, owó ẹ̀ ni o, property ẹ̀ ni o, gbogbo ẹ̀ ká kó. Nǹkan tí mo fẹ́ nìyẹn, kó má kú pin ní ọwọ́ ẹ̀, torí ibi tẹ́mi máa ti bínú nìyẹn.
Ó lè sọ pé ó máa fún mi ṣá.
Má wọ yìí pẹ̀lẹ́ dáadáa, ò lè jà, àmọ́ ó léèyàn tó gbójúlé. Èmi máa tẹ̀lé ẹ lọ́bẹ̀, ó máa rí mi, ó máa nípò wọn ò ní fún ẹ nígbà táyé ò máa ṣe, mo máa gbà tí kò ní kú pin lọ́wọ́ ẹ̀. Nǹkan tẹ́mi fẹ́ nìyẹn o. Gbogbo ń pé òun sunkún yìí, I don't want that one o, kò nójú ẹ̀ nù. You meet a better man. Kí ló ṣẹlẹ̀?
Pẹ̀lẹ́, ṣó fẹ́ kí n bẹ́ẹ̀ bomi wá? Pẹ̀lẹ́, ara nǹkan tí mo ní pé kó má sunkún rèé. Má sunkún tó jẹ́ n bẹ́ẹ̀ bomi wá. Ẹ̀jẹ̀.
It's getting worse.
What is getting worse?
Alpha. Sọ̀rọ̀.
Mo ti lọ rí dókítà. Dókítà sọ pé bleeding, internal bleeding tó ní àti ló ti ṣẹlẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Tó túmọ̀ sí pé ó máa ní láti ṣe surgery. Kí ló ṣẹlẹ̀ ní
surgery? Kí ló fẹ́ ṣe báyìí?
Mi mọ̀, like mo wà confused, ó ṣáà bí mo ṣe ń ṣe.
Mo dẹ̀ sọ, mo sọ ooo. Ah. Oh God. Kí ló fẹ́ ṣe?
Nǹkan tí wọ́n ṣe, àbí a máa pe ẹni tó ṣe gbogbo ilé náà ni a máa pe.
Wọn náà ló lè pè. Pẹ̀lẹ́, internal bleeding.
Hello? Hello? Ayọ̀ọ́lá, báwo ni? Ayọ̀ọ́lá, iṣẹ́ tó ṣe, ìwọ fúnra ẹ ṣàmọ̀ pé ó ti jẹ́. Ẹ àbí ẹ kí ló expect pé kí n sọ? Wo mímí ò tiẹ̀ bá mi tiẹ̀ like mọ́ láti fa wàhálà báyìí because bí mo ṣe wà báyìí, gbogbo ẹ̀ ti dàrú mọ́ mi lórí. Kò tí mo mọ̀ ní pé mo fẹ́ kó wá hospital. Ayọ̀lá, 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 jọ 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 jọ, mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀, wọn ní bẹ́ẹ̀ ní ẹ̀bẹ̀ òṣì wípé mi ìbá ẹ fa wàhálà, wípé mo sọ díẹ̀díẹ̀ torí mi fẹ́ wàhálà náà ní peace mo fẹ́. Ìwọ ṣàdẹ̀ ló ṣe, ìwọ ló ṣe báyìí because doctor ti sọ ń sìn, wọ́n ti ní pé ó ní internal bleeding, heart dẹ̀ ló ti ṣẹlẹ̀, nípò máa ní láti ṣe surgery. Ìwọ dẹ̀ lọ́kọ́, máa bọ̀, máa bọ̀ tẹ̀ ó dà wá yọjú. Really?
Kí ló ń sọ? Èwo ni really? Gbogbo English tó ń sọ yóò.
Really, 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 really. Nǹkan tó fẹ́ sọ nìyẹn.
Wo Ayọ̀lá, ó ti kọ́, ó dàpọ̀ lórí burúkú. Ìwọ náà òun lọ bá sọ English. Kí ló sọ? Kí ló sọ gangan náà? Kí ló sọ?
Oníṣàmọ́ pé kò sí nǹkan tó bá fẹ́ dà, òun wà náà ni.
Ah, wọn ò bí da, wọn ò bí gùdù mọ́ fádà. Ibi tó bá wà, mo máa lọ yàbò ni àbó ya wèrè. Ah, oh, mo ti gbàgbé hospital ni mo wà. Ó mọ nǹkan, first thing first ná, kí la fẹ́ ṣe ná? Má yẹ ká dúró de Tayọ̀lá o.
Ìbínú mi ò dáa, torí ẹ̀ ni mo ṣe ń kọ́ fún peace nsìn tí bọ̀bọ̀ yìí ò cooperate. Kò sí wàhálà, ayé ló máa bá wa dá sí, ayé la máa pè. Ok, ó dà kó ti wà connected báyìí. Ṣé ti wà connected? Ẹ̀hẹ́n, ó yá, invite, invite people, invite people, invite people. Ṣe ti pé? Ṣe ti pé? Ó ti dà, ó ti dà. Ẹ jọ, ẹ bá mi máa pera yín wá bẹ́ẹ̀ ṣe wà lórí live video yìí. Ẹ máa pera yín wá. Tó bá jẹ́ pé tap lẹ fẹ́ ṣe, tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe ẹ̀ ní, ẹ máa pera yín wá. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan. Ẹ̀hẹ́n, ẹ wo bí báyìí, ẹ wo environment tí mo wà yìí. Ṣé ń rí? Ṣé ń rí environment tí mo wà yìí? Hospital ni mo wà. Bẹ́ẹ̀ ni, mo bọ́rọ̀ bọ̀ bẹ́ẹ̀ o, why tí mo ṣe wà ní hospital? Ẹ jẹ́ kí n mú láti ìsàlẹ̀. It is high time we break the silence. Bẹ́ẹ̀ ni, ẹ mú Ayọ̀tọ́miwá, the host of Heart to Heart, ọ̀rẹ́ mi ni. Bẹ́ẹ̀ ni, best friend ẹ̀ kò rí kò sùn ẹ̀, òun ni mí. Ẹ wo, Ọlọ́run má jẹ́ àṣìgbé, Ọlọ́run má jẹ́ àṣìfẹ́, Ọlọ́run má jẹ́ àṣìyàn, Ọlọ́run má jẹ́ ká ṣi nọ́mbà mú. Ayọ̀tọ́miwá ó ṣi nọ́mbà mú ni o, bọ́ àgbà bẹ́ẹ̀. Olórí burúkú ọkùnrin tó pè ní Ayọ̀ọ́lá yẹn, ọkọ ẹ̀, bẹ́ẹ̀ ni, Olórí burúkú ni wèrè kan gbé max èèyàn gidi sójú. Olórí burúkú ayé àtọ̀run ni o, ẹni àìjírí, ẹni àìjíkò. Anyway, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣé rí gbogbo pé ẹ̀rí Ayọ̀tọ̀ mi wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní pé ẹ̀rí mọ́, ó ní reason. Olórí burúkú ọkùnrin tó ń fẹ́ ni ìlara yìí ni, ìlara yìí ni. Mi rí ibi tí ó jẹ́ pé ọkùnrin ó máa rí ìyàwó ẹ̀ tó ń ga, tó máa rí tó ń ṣe nǹkan rere, tí ṣe rere ẹ̀dẹ̀kẹ̀, ó máa máa bínú, kò fẹ́ kó ga, kò fẹ́ kó ní, kò fẹ́ kó rí lò. Kí ló ṣẹlẹ̀? Ìlara yìí ni. Ó ti ní jù, wọ́n ti mọ̀ ọ́ jù, ó ti ṣe gbá, ó ti ṣàwo. Anyway, ló bá sọ fún ní pé kó má ṣiṣẹ́ yìí mọ́ o, ní pé kó drop ẹ̀, ó ti mọ̀ ọ́ jù, ó ti ń ṣe jù, àwọn èèyàn kò lè rìn, kò lè ṣe gbá. Ẹ dẹ̀ mọ̀ ọ̀rẹ́ mi bó ṣe máa ń preach ní pé kọ́kọ kó máa nífẹ̀ẹ́ aya, kí aya kó máa tẹríba fọ́kọ. Bó ṣe gbà sí ọkọ lórí burúkú yìí lẹ́nu nìyẹn, tó submit fún ọkọ lórí burúkú yìí. Kí ló gbà sí lẹ́nu fún? Ló bá mú ọ̀rẹ́ mi, ló bá lù ú nílùú bàrà. Ìnà yìí ni ní àárọ̀, ní ọ̀sán, ní alẹ́. Ẹ jẹ́ ń ṣe wig mi dáadáa. Ló bá mú, ló bá bẹ̀rẹ̀ sí nà. Anyway, ó nà débi pé hospital lọ̀rẹ́ mi ti bá rẹ̀ báyìí. Hospital lọ̀rẹ́ mi ti bá rẹ̀, lọ́ba ní pé internal bleeding. Ibo ní internal bleeding yìí ti ṣẹlẹ̀? In the heart. Ẹ wá mọ èyí tó dùn mí jù. Lọ́ba sọ pé surgery lọ̀rẹ́ mi nídìí. Mo bá po lórí burúkú máa ṣàǹfààní ọkùnrin yìí. Ló bá sọ fẹ́mi pé òun ò wá, kémi go to hell. Ìkan tó bá kẹ̀ ọ́, báwo ló tiẹ̀ ṣe sọ òyìnbó lórí burúkú ẹ̀yẹ lórí fóònù ní pé nìkan ṣe fún ẹ. Wo, ẹ jọ, téèyàn bá dákẹ́ tàrí àbá dákẹ́. Ayọ̀tọ̀ mi wá dákẹ́ ni, àmọ́ ó ní ọ̀rẹ́ tó gbójúlé. Ẹ jọ, ẹ bá mi máa pe àwọn èèyàn, ẹ bá mi máa ṣí ẹ kọ́wọ́ blogger kan máa gbé kọ́ pọ̀ lórí burúkú ìbọ̀ta. Ibikíbi tá bá ti rí, kẹ́ máa mú mọ́lẹ̀. Ẹni pé kó máa bọ̀ lọ́sítù o, iṣẹ́ tó ṣe ó ti jẹ́ kó máa bọ̀ lọ́sítù, torí mi mọ ibi téèyàn ti pàdé olórí burúkú ọkùnrin, mi mọ ibi téèyàn ti pàdé ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Insta blog, gossip mill, gbogbo ẹ bá mi máa gbé fún wọn. Ẹ ṣe.
Ayọ̀lá, kò máa yé mi mọ́, ó máa ti sú mi báyìí. Mi ì máa lè rí ìgboro mọ́. Wọ́n máa ń tọ́ka sí mi káàkiri báyìí máa ní. Wọ́n ń ṣe ní fọ́tò mi wà lórí gbogbo social media. Wọ́n náà ń drag mi. Wọ́n lẹ́mi nìyẹn ọkọ celeb tí yẹ káyọ̀tọ́ mi wá gbádùn ilé ọkọ ẹ̀. Kí n tèmi? Ó wá wọ́ọ̀sì débi pé jẹ́jẹ́ mi ni mo jókòó sí ṣọ́ọ̀bù ńgbà tí wọ́n drag mi, fà mí fà mí tán, wọ́n tún lẹ̀ ẹ̀kọ́ mọ́ gbogbo aṣọ tí mo báyìí náà fàyà. Ẹni ẹlẹ́ni ló fún mi láṣọ tí mo fi bora tí mo máa fi sápò ní ṣọ́ọ̀bù mi. Bí mo ṣe ń bẹ sọ̀rọ̀, wọn ò bí mi dá kí n wọnú ọjà yẹn mọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mami, nǹkan tó ṣẹlẹ̀ sí yín, mi ò rò pé ó lè tó nǹkan tó ṣẹlẹ̀ sí mi.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, tí n bá jáde síta ń sìn, ogun ni. Ọ̀rọ̀ mi ti wà everywhere. Pé mi ni mo fẹ́ pa. Èmi ni mi fẹ́ kó jẹ́yàn, mi fẹ́ kó lówó jù mí lọ, ọkùnrin burúkú ni mímì love ẹ̀, mò ń parọ́ ni. Mami, ṣé mo force ẹ̀ ni?
O force ẹ̀.
Ṣé mo lo oògùn fún ni?
O ò lóun kọ́kọ́ fún un.
Ṣẹ̀ṣẹ̀ ní kí n sọ pé èèyàn ò gbọ́dọ̀ lówó jù mí lọ ni?
Kò yé mi o. Mo dẹ̀ sọ fún ìyẹ́ wípé tí ìṣe àti ìlànà ilé wa ò bá ti tẹ́ lọ́rùn, kó máa mọ́ mọ́ ẹ lọ, wọ́n takú.
Ṣé àrògùn báyìí?
Wo Ayọ̀lá, sórí ibi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ ọlọ́rọ̀ wàhálà òní wàhálà kò ní di tiwa o. Tètè lọ bá lọ́sípítù tó wà, torí tí nǹkan bá fi ṣe àdáràn o. Wo kápádùn àníyàn ń gbà, ìjọjọ máa gbà ń bẹ̀. Kápẹ́ ògùn ní dókítà fún ẹjọ́ máa máa fún nǹkan, kò gbọ́dọ̀ ṣe o. Wàhálà ńlá lélẹ̀, tí nǹkan bá fi ṣe àdáràn gidi ni o.
Bọ̀bọ̀ tó introduce mi, ó ti deposit fún ES 350. Time tó yẹ kó wá san balance ó ti tó, kò tí san. Kò tí wà.
Country yẹn ò easy. Ká ní kò tí deposit ń sìn, case ọ̀tọ̀ ni ò get.
Àdéhùn èmi àti ẹ̀kọ́ nìyẹn o. Àbí?
Kí ló ṣe?
Ṣojú ń dùn ẹ́ ni.
How?
Kí ló ń ṣe ẹ́ náà?
Asasau.
Ọ̀rẹ́, ṣé o mọ̀ rí ni?
Gentleman, ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Ah, ibo mo ti gentle? No, ibo mo ti gentle?
Ẹni tó bá wá gentle náà, ṣé wọ́n sọ fún ẹ pé ọkùnrin máa ń dẹ́rù bọ ọkùnrin ni? A fẹ́ jáde báyìí, o mọ̀ọ́mọ̀ wá kọlù mí.
Ṣé ìwé ẹ ṣé wọ́n fẹ́ dẹ́rù bẹ̀ mí ni? Ṣé fẹ́ dẹ́rù bà mí ni? Ẹ ti súnmọ́ mi àbí? Ẹ má lọ wá o, mo mọ̀ yín o. Ẹ súnmọ́ sẹ́yìn. Ni wọ́n jẹ́ ìyàwó yín àbí? Ẹ ti wo píṣọ̀ ìyàwó yín lójú mi àbí? Ok. Bẹ́ẹ̀ ṣe máa ń lo ìyàwó yín àbí? Tẹ́jẹ̀ ká gbádùn ọmọ ọlọ́mọ mọ́ àbí? Tẹ́jẹ̀ ó ṣí stúdíò mọ́ àbí? Ẹ̀kú fẹ́ pa yín ṣá.
Olórí burúkú bàbá yìí òní sọ̀rọ̀ tó bá máa ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀. Olórí burúkú.
Èmi ju àtọ̀ àti lójú yín.
What is this? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Ojú ń dùn mí ni, ojú bíbá yìí ń dùn. Aláyé, má bínú, ojú bá ń dùn mí ni o.
What's this?
Tẹ bá pẹ́ jù bíbá aláyé, tẹ bá pẹ́ jù. Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣèwé. Àbẹ́ pẹ́ níbo ni ṣé mo jà ìyàwó ẹ̀ ni?
Ṣáwọn ọmọ ẹ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ṣáwọn
Kí ló fẹ́ ṣe? Ṣé mo jà ìyàwó ẹ̀ ni?
Ìyàwó ẹ̀ làwọn gbádùn ọmọ ẹ.
Ẹ̀ tó fáwọn ní joy giver, joy giver ti wá gẹ́gẹ́ ló ṣe wé. Wọ́n wá pọ́nísì ní. Kí ló fẹ́ ṣe?
Young man, ó ti tó.
Tí ọkọ máa ṣe, Tí ọkọ máa ṣe.
It's okay. It's fine, it's okay, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni mi
Ẹ má bínú, ẹ má bínú, please.
Tania.
Ló pa yín ṣá.
Joy giver ti wọ́n lọ́bọ̀jú ẹ̀jẹ̀ àgbẹ̀ wo wèrè ẹ̀, kí ló fẹ́ ṣe?
Epo mà ti wọ́n ẹ.
Kí ló fẹ́ ṣe?
Ó ti tó.
Ọ̀fẹ́ ló ń fún ẹ bẹ́ẹ̀ yẹn o, ẹ dúpẹ́ o, dúpẹ́ o.
Ẹ má bínú.
Mo lè wá ẹ.
Ẹ nà.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ọmọ ìyá mi yá máa lọ jàre.
Aláyé.
Mi ìwà gbọ́dọ̀ máa gbádùn ìyàwó èèyàn.
Agbádùn ìyàwó ẹ̀, ọkọ̀ lọ mú joy giver mi, ọkọ̀ lọ fi kọ́ ṣe, ọkọ̀ kì í àbí kì í tiẹ̀ ná lóògùn.
Ó ti palẹ́ nìyẹn.
Mo lè nà ẹ́ lóògùn.
Ó ti palẹ́ nìyẹn.
Ó sà ní mo bá jọ wà lórí lẹ́wù yẹn ni.
Mo gbọ́ ní sí ẹ.
Ó sọ
Èmi ò ní sẹ́. Mi ò lábọ̀ ní sùpàmù ká.
Orí ta lèmi náà wá, orí bẹ́ẹ̀ mo ti ń jẹun.
Ní sùpàmù ká ẹ̀ náà.
Jọ fi wọn lẹ̀, please.
Ṣé kí n nà ní.
Ọ̀gá, filẹ̀, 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 epo tí wọ́n ti try fún. O ti try fún epo.
Sápò fẹ́ pọ̀ ìdáná lé ni.
Ẹ̀ náà.
Sápò fẹ́ fi dáná ẹ̀ kí n dáná sun ẹ ni. Epo fẹ́ fi dáná. Aláya fún mi wá ń bè kí n sáré epo kún ó yá. Ó ṣe fún mi wá ń bè, aláyé ó yá, já lọ fún wa ń bè.
Sorry, ojú títì la wà, o lè dúró síbí báyìí. You can't stand here just like this. Ṣùgbọ́n jọ, imagine àwọn èrò tí ń péjọ, jọ, jẹ́ ká wọlé. Ṣùgbọ́n I will get you something to wear. Please, let's go in. Jẹ́ ká wọlé jọ. Stop all this now. What's the meaning of this? Ojú títì la wà. Eh? You can't sit here now. Ṣé o rí pé àwọn èèyàn wọ́n ti ń dúró, wọ́n ti ń péjọ ni, wọ́n ti ń wòran, wọ́n ti ń wò wá? Ó yá, jọ, mo fi Ọlọ́run bẹ̀, jọ, jọ, má bínú, mo mọ̀ ẹ́ pọ́rọ̀ ìdùn ẹ̀, but jọ, please just stand up, please, please, please stand up. Let's go. No, níbo ló ń lọ? Wọlé, ó tún bó ló máa wọ̀ náà. Ṣó fẹ́ máa lọ sí kìíní báyìí ní? Wọlé náà.
Ayọ̀tọ́míwá, I'm sorry. Please. I'm so, so sorry. Jọ̀ọ́, torí Ọlọ́run. Please don't cry. Oh my God. Ayọ̀tọ́míwá, I love you. To God, I love you. Ìfẹ́ ló jẹ́ kí n ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. Dáríjì mi. Torí Ọlọ́run. Má bínú, mo ti realize mistake mi. Dáríjì mi. Please. Yes. Wo, tó bá check phone ẹ, gbogbo owó tó wà lọ́wọ́ mi, gbogbo owó ẹ tó wà lọ́wọ́ mi, mo ti transfer ẹ padà sí ẹ. Nǹkan tó bá tún fẹ́, béèrè lọ́wọ́ mi. Ayọ̀tọ́míwá, don't die. Tó bá kú, èmi náà máa kú, nǹkan máa ṣe mí. Má jẹ́ kí nǹkan kan ṣe ẹ́. Jọ̀ọ́, torí Ọlọ́run. I'm sorry. Má bínú. I'm sorry, please. Oh, okay. Broadcast tó ń ṣe, mo ṣetán láti support ẹ. Mo ṣetán láti máa bá ẹ ṣe. Máa lọ ṣe. Mo ti gbà lówó jù mí lọ. Kàn ṣá máa kú, má jẹ́ kí nǹkan kan ṣe Ayọ̀tọ́míwá, please. Can you please say something? Ṣo ti gbọ́ nǹkan tí mo sọ? Oh my God.
Oh, I'm sorry. I'm sorry, please. Torí Ọlọ́run, Ayọ̀tọ́míwá. Má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Ayọ̀tọ́míwá, dáríjì mi. Come.
Ayọ̀lá. Ayọ̀tọ́miwá, Ayọ̀tọ́miwá ọkọ mi, kí ló fẹ́ kú, kí ló fàgbé? Ara ẹ̀ máa yá, lágbára Ọlọ́run, ara ẹ̀ máa yá. Ayọ̀tọ́miwá, nǹkan kò ní ṣe ẹ́ lágbára Ọlọ́run. Mo dẹ̀ kékeré o, mo yán yán yán. Mo lóríṣà tá a bá ń sìn tí ò bá gbé ní, tá a bá filẹ̀ kò léèwọ̀. Ayọ̀tọ́miwá ọkọ mi, pẹ̀lẹ́, nǹkan kò ní ṣe lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, ikú kan kò ní pa ẹ́ lágbára orí mi, lágbára ẹlẹ́dàá mi. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Ayọ̀tọ́miwá, Ayọ̀tọ́miwá.
Ẹ ṣé o, Elédùmarè, bẹ́ṣẹ̀ wá ṣe pọ̀ tó nílé ayé, ẹ rántí wa. Bàbá, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run, ọmọ Ayọ̀tọ̀míwá wá síwájú ẹ̀ bó ṣe ń lọ fún surgery yẹn. Ọlọ́run, gbogbo tools àti equipment tó máa ń lò, Ọlọ́run, ẹ bá wa dáwọ́lé, ẹ bá wa fún dókítà ní ọgbọ́n ìmọ̀ àtòyé. Káyọ̀tọ̀míwá wọlé lọ kó jáde láyọ̀. Tẹ bá lè ṣe lè fún Ọlọ́run, a máa yìn ín lógo. Ẹ ṣé Ọlọ́run torí pé ẹ ti gbọ́. Ẹ ṣé Ọlọ́run torí pé ẹ ti gbà. Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Sunkún ni. You're gonna be fine.
Thank you, Thank you. Ẹ ṣé. God bless you. Àmọ́, in case tó bá rí bí a ṣe fẹ́.
Ah, no, no, no. Jésù, ọmọ rí bó ṣe fẹ́ máa sọ̀rọ̀ òdì sí rẹ̀.
Please tell me that I failed me. Tell me to choose myself in my next life. Tell me it should be all about me.
It's okay.
Ti tó, ti tó.
It's okay.
Ayọ̀tọ́miwá, mo sọ fún ẹ tó gbà yẹn. I said it. I said put yourself first. Make yourself a priority. Make yourself the priority in the marriage. Mo sọ fún náà, mo sọ fún.
You shouldn't be doing this now, Joe. Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. It's all gone. You'll be fine.
It is well. It is well.
Hey, don't press on her.
You guys, You know, I love you girls.
We love you too. Ayọ̀tọ́miwá, look, you're gonna be fine. You go in there and you'll get well. With God. I trust. Mo mọ̀ Ọlọ́run máa heal ẹ̀. Torí èmi àti Débọ́lá àti ń gbàdúrà, á dẹ̀ ti wà lórí àwẹ̀ and we trust God. We will do this.
Let's keep praying.
You'll be fine.
Let's keep praying. Jésù ṣàánú wa. Jésù ṣàánú wa. Ọmọ Ọlọ́run ṣàánú wa. Yéé! Ayọ̀tọ̀míwá dọ̀wọ́ ẹ Jésù. Ee, ṣàánú wa Ọlọ́run. Gba gbogbo ògo. Gba gbogbo ògo Ọlọ́run. Tó bá lè ṣèyí fún wa. Ah.
Ní fojú sunkún ọmọ wọn láṣẹ Ọlọ́run. Ẹ ṣe sùúrù wá rí àyà. Dókítà, ẹ kú tọ́jú.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Doctor.
The operation was successful.
Ah, Olúwa o ṣé o.
Olúwo ṣé o, Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé.
Ẹ bá mi yẹ kí mi kú oríire o.
Congratulations.
Ẹ ṣé o.
Ẹ ṣé máa, ẹ kú tọ́jú. Ẹ pẹ̀lẹ́, ajẹ́rè wọn láṣẹ Ọlọ́run.
Dókítà, ẹ ṣé, dókítà, ẹ ṣé o, mo dúpẹ́, ẹ ṣé gan. Ẹ bá mi dúpẹ́ o.
Yes,
Doctor!
Ó dá dókítà, wọ́n pè yín.
Olúwa ṣe ẹyẹ ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Oríire nìyẹn o. Ah, àbí kí n tún wá wọ ọmọ mi ni?
Ẹ fi ilẹ̀ wọn, kò sí nǹkan tó máa ṣe.
Ẹ lọ wò ó, tó bá yẹ kẹ́ ẹ lọ wò ó.
Ẹ fi ilẹ̀ jàre o, dókítà wà lọ́dún ẹ̀.
I never thought it could end this way. Oh my shit. I never thought it could come this far. Oh my shit. I never thought it could end this way. Oh my shit. I never thought it could come this far. Oh my shit. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ dí. Ikú mú pọ́ńtò ń dùn ó ń pani. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ dí. Ikú mú pọ́ńtò ń dùn ó ń pani. Olólùfẹ́ mi.
No, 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 no! Ah! Yeah! Ah!
Ayọ̀tọ̀ mi, wọ́n má ṣe báyìí fún mi. Ayọ̀tọ̀ mi, wọ́n kò gbọ́dọ̀ ṣe náà. Doctor! Doctor! Ẹ bá mi jí, ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi jí, ṣó ti kú? Ayọ̀tọ̀ mi, wọ́n ṣe báyìí. Ayọ̀tọ̀. Ah! Oh!
Jọjọ ẹ̀wù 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 wa ojú tèmi, ojú tèmi bá mi sọ̀rọ̀. Dídé! Ayọ̀lá, Ayọ̀lá, ṣé wọ́n pé mo sọ fún ẹ? Mo kìlọ̀ fún ẹ o. Mo ní pé kó má jẹ́ kí kọ́kọ́ ṣe ọ̀rẹ́ mi. Mo kìlọ̀ fún ẹ o. Mo kìlọ̀ fún ẹ o. Mo kìlọ̀ fún ẹ o.
God, please.
Yeah. Ah.
No, no, this is not supposed to happen. Gbé kò jẹ́ o, gbé kò jẹ́, gbé kò jẹ́, ṣó ti tán, ṣó ti tán sí, aláṣejù ṣó ti rí, gbé kò jẹ́, kò sún jẹ, gbé kò sún jẹ.
I never thought it could end this way.
Ah, God.
Oh my shit.
Ṣó ti rí, màá bá yí ẹ̀ jẹ́ Ṣó ló yá wẹ̀rẹ̀ ni?
I never thought it far.
Ó yá wẹ̀rẹ̀ tó mi. Ó yá. Báwo ni lọ life? Ṣé báyìí ni? Ẹ̀hẹ́n, o ṣe. Please join, please join. Tap, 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 please help me tap. Look at him. He has killed her. Ó ti pa ọ́, ó ti pa ọ́. Ẹ wò kọ́lẹ̀ mi lẹ̀. Ó ti pa òun ni. Òun ni. Ẹ wò ibi tá a bá ti rí. Hold him responsible. Apààyàn, ó ti pa ìyàwó ẹ̀ out of jealousy. Òun ló fi pa, ó ti pa òun.
Olólùfẹ́ mi, jọ̀wọ́ má ì lọ.
Babe, ṣé mo pé tá bá fẹ́ bá ní ìrìn àjò, ó yẹ ká mẹni tá à ń bá rìn o.
Kò sí rọ́mẹ̀.
Torí àwọn kan wà tó bá bá wọn rìnrìn àjò, ó máa kàgbákò bọ̀ ń bẹ̀ ni. Àwọn kan dẹ̀ wà tó bá bá rìnrìn àjò, ìgbéga, ìgbéga, ìgbéga ló máa rí.
Lórí ìgbéga.
Oṣó wíwọ ọkùnrin báyìí, alágbàkó ọkùnrin ni.
Sí rọ́ńbẹ́.
Kí láti fẹ́ pé eléyìí nítorí Ọlọ́run?
Kò sí rọ́ńbẹ́, abáyé ẹni jẹ́ ọkùnrin lélẹ́yìí. Nǹkan tó ti wá ṣẹlẹ̀ ní wípé ojú tèmi fi ń wò kọ́ ni òun fi ń wò ó.
Báwo?
Ṣó mọ òwe àwọn àgbàlagbà tó ní ọ̀tùpà òkè ń rìdí ara ẹ̀? Ó jọ wípé obìnrin yìí ni. Ṣó mọ̀ wípé pẹ̀lú gbogbo bígẹ̀ yìí bó ṣe ń ṣe gbogbo podcast yìí tó fi ń tún marriage ṣe, tó ń tún díẹ̀ ṣe, tó ń hẹ̀ gbogbo heart to heart of the thing yẹn, tó ń ṣe gbogbo èyí tó ń tún marriage ṣe, àwọn relationship yìí mi ta tẹ̀sán rò pé ó máa crash, tó ti dàrú tán.
Tiwa gan kan.
Tó máa tún join ní papọ̀. Kò dẹ̀ rí tiẹ̀ ṣe, ilé tiẹ̀ ń bàjẹ́, kò rí nǹkan kan ṣe sí. And I'm surprised. Why?
Ẹ bọ̀, kí la fẹ́ ṣe sí i? Ṣé òbọ̀ ẹ̀ máa jẹ́ gbé ní báyìí? Ṣé kò máa go scot free báyẹn?
Kò lè bọ́ ńbẹ̀. Don't worry, mo fẹ́ pe, màá pe Kọ́lá pọ̀ sí.
Kí lẹ wá fẹ́ ṣe sí i?
No, wọ́n máa arrest ẹ̀. Àánú máa lọ sẹ́wọ̀n. I can assure you. Má worry. Gbogbo nǹkan tó bá nínú àfi ṣe.
Babe.
Hello, hello. Yeah, Kọ́lápọ̀, báwo ni jàre? Lady tó rí tí heart to heart tó ń hẹ̀ heart to heart yẹn. Yeah, oh no, oh, ìwọ náà ti rí táwọn bloggers. Good. Ẹ̀yin commissioner ti ní ó tán. Èmi náà ti sọ wípé a gbọ́dọ̀ arrest ẹ̀. Ah, no, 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 no. Kí n jẹ́ ṣe pé ládùúgbò gbogbo nǹkan tí lady yẹn ti ṣe fún mi, tí nǹkan kan, àfi tí nǹkan bá kí nǹkan má ṣe lady yẹn ni, tí nǹkan bá fi lè ti ṣe kí nǹkan ṣe bọ̀bọ̀ yẹn náà. No, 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 wọ́n ẹ máa arrest ẹ bá. Good, ó tán. Thank you. Nǹkan tí mo ní kí n pè é fún nìyẹn o. Thank you. No, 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 I trust you. Ah, mo mọ̀ pé òní mo mọ̀. No, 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 kò ní lọ scot free. No, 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 no.
Àmọ́ mi, ẹ sọ fún mi pé ń bọ̀.
Ó pè é.
Mummy, mi ò rí kọ́ yín o.
I called you.
Mummy, ẹ ń parọ́.
Ṣé màmá mi ni mọ́mí ẹ̀ ń parọ́? Màmá mi ń parọ́.
Níjọ́ tí ojú ṣetán tó ń pọ́n egun, mo dúró tì ẹ́. Níjọ́ tí àìní ṣetán tó ń pọ́n kàlàmàgbò, mo wà pẹ̀lú ẹ.
N táwọn èèyàn kan ṣe tó ń gbádùn ni wọ́n rí ń sìn ló tún sá fún.
Nífẹ̀ẹ́ mi, kí ló dé? Ṣo fẹ́ pa mí ni?
Ojú ẹ̀sìn ẹ nìyẹn tó dẹ̀ máa tó rọ̀.
Mo fi pé mọ́mí ò ní like mi rí.
Máa jẹun ọmọ mi, mo dé àmú mi sí ẹlẹ́dàá mi wọ ọmọ ìgbọ́ o.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ìyàwó kejì tí ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ síta, second wife.
Ìwọ ń járe sí òun lójú àwọn ọ̀rẹ́ ọkọ àti security.
Tí bá gbé ṣe máa pariwo every time lẹ́ẹ̀ máa lápá tension.
Sórí gbogbo àwọn ibi tó máa ń tọwọ́ bọ̀, tó máa ń ránwọ́ sí, tó wá máa ń ṣe báyìí, tí gbogbo ọdọ yẹn máa ń gbé fúkẹ́fúkẹ́. Yá, gbogbo nǹkan tí mo fẹ́ kó máa ṣe fún mi lálẹ́ yìí nìyẹn.
Ẹ̀fọ́ ló wà ń bẹ̀ náà, nǹkan tí mo lò kúrò lé ní náà. Kí ló ń ṣe?
Ṣé ẹni bí mo ṣe wà yìí, I'm a war. I'm a lion, I'm a babu, I come from the zoo.
Èmi nìkan mo lọ́kọ, sister mi ọkọ mi ni.
Ìwọ òun bá mi dùn kan, òun bá mi jọkọ àbí ọkùn ẹ̀ ò ní balẹ̀.
Inú mi dùn pé mo láǹfààní àti sọ bí ìfẹ́ ti tó lọ́kàn mi. Jọ̀wọ́ má fọwọ́ betí. Fún mi láǹfààní àti sọ ọ̀rọ̀ ìfẹ́ tí ò ní tán sí ẹ létí. Kí wá ló dé tí omi kanlẹ̀ bí ẹni tí nǹkan ń dùn lọ́kàn?
Nǹkan ò dùn mí lọ́kàn. Ẹ̀rù ló ń bà mí. Torí ìfẹ́ kún fún ẹ̀rù àtẹrú. Ẹni tí ò lóhun ẹ̀rù sì lè rò ó.
Rárá o, Táyé Lolú. Ìfẹ́ kì í dẹrù tó lè dẹ́rù pani lé ní lórí débi tí yóò kó ìbẹ̀rù ọkàn ẹni. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Gbogbo ohun tí ẹ̀dá bá ti ń bẹ̀rù, òun ni ẹ̀dá yóò padà dẹrù fún un. Fún mi láǹfààní àti fi ìfẹ́ hàn sí ẹ, kí ìwọ náà lè fi ìfẹ́ àìlẹ́tàn tán ẹ̀dùn ọkàn mi. Ejò pọ̀ nínú igbó, kí n tó yarí pé ejò nìní ni mo fẹ́ràn jù. Ẹyẹ pọ̀ lóríṣiríṣi kí n tó sọ pé ẹyẹ ọ̀kín ló wù mí nínú ẹyẹ. Ọmọ Táyé Lolú mi èjì rẹ̀, mo fẹ́ràn ẹ, Bí eyín ṣe ń fẹ́ràn ahọ́n. Mo nífẹ̀ẹ́ bí èékánná ọwọ́ ṣe nífẹ̀ẹ́ ọwọ́. Mo fẹ́ràn ẹ bí irun orí ṣe fẹ́ràn orí. Fún mi láǹfààní àti jọba sínú ayé ẹ. Má wàá fakọṣakọ bí ẹnìkan òkè ọ̀hún tó fakọṣakọ títí tí akọ wa padà Ṣadé orí ọmọ akọ. Fún mi láǹfààní, jẹ́ kí ọfà ìfẹ́ mi bá ẹ kó wọ̀ ẹ́ nínú ara.
I will do anything.
Then let's get started.
Kò sọ̀rọ̀ tó tó rò ká fi nà ọmọdé àbíamọ.
What's the texture of your problem? Is it Ankara, khaki or lace?
Kó béèrè pé Dr. Adékúnlé, kí ló ṣe nígbà tí ó fi ṣẹ́ mi lẹ̀?
Kí ló ṣe? Why are you scared? You don't have to be scared. Tí n bá fẹ́ àmẹ́ àwa nìkan láwa nígbè má ti ṣe nǹkan fún ẹ̀ náà.
It's either you or them.
I know you're gonna kill me.
Bí ṣe ń wù ẹ̀yìn, agbódegbà fáwọn olè.
Rárá, mi ìṣàkóso wo lè.
Bàbá onílé.
Sọrí níbi tó o bá dé yìí, ọ̀gá méjì ò lè wà nulẹ̀ kan náà.
Ẹ ti gbàgbé fún ọdún 3 ni mo sọ.
Àtẹ̀yí ni mo sọ pé mo ń ta.
Ẹ̀yin lè rán ọmọ yín ká pa mi létí àbí.
Ìsọ̀rọ̀ ní gbèsè orí ẹ̀ ní òpè ó ṣèfẹ́ fún ni òun náà dẹ̀ fìfẹ́ dá padà.
Ọmọ sẹ́ni, ọmọ sẹ́ni wọ̀.
Ọmọ sẹ́ni ni, ọmọ sẹ́ni ni kí n ṣiṣẹ́ kí n kú ni kí n máa jẹun.
Ìjẹun ọmọ sẹ́, ọyẹ kọ́ yàtọ̀ sí ìjẹun ọ̀gá.
Ẹ má jẹ́ kí wọnú yín.
Ẹ fún mi 7,000 péré ni.
Sọ mi iye gọ̀tí ọ̀rà wo bá a bá pòpò lómi fájá tá a polongo lóyin fẹ́kùn ajá rẹni tó mọ̀ gbé tiẹ̀ wá fún un ó kú bá bá ńlá kú bá bẹni tí ò gbé tẹkùn fẹ́kùn.
Ẹni bá lo pálákò lọ́sàn-án yóò rìnrìn rẹ̀ lóru. Ó wẹ̀yìn rẹ̀ wò, ikú ní bẹ́ẹ̀.
Rántí mi Olúwa o. Olúwa má gbàgbé mi o.
Gbogbo wa láwọ̀ bàtà ibi tó ti ń to oníkálukú, oníkálukú ló mọ̀ tó torí náà kọ́ fi tiẹ̀ ṣe tiẹ̀.
Ní fún tèmi ṣe tèmi, olóṣó ni ọ, má sọ olóṣó mọ́.
Ibi tó wà yìí ló ń pè ní ọjà mọ́lẹ̀.
Ẹ wá rọrí ibú, orí ibú mò ń tà.
Oríire ọ̀wọ́ pọ̀ o, ìwọ̀nba péréte tó kù ní ẹ̀dá ayà ẹ̀ sóríire o.
Hi, I'm Dr. Michael Ayorinde, MDC of Autonomous Homes and Properties. At Autonomous Homes and Properties, we pride ourselves on being a registered and reputable company with proven track records in the real estate industry. Our commitment to reliability and efficiency set us apart as a trusted partner for all your real estate needs. Whether you are looking to invest in property, seeking expert advice, navigating the complexities of real estate transactions, our dedicated team is here to guide you every step of the way. We understand the market dynamics and are equipped with knowledge and resources to help you make informed decisions. Your satisfaction is our priority. We listen to your needs and work diligently to exceed your expectations. Trust Autonomous Homes and Properties with your real estate investments. Let us help turn your property dreams into reality. Thank you.
Never thought it could end this way. Oh my shit. I never thought it could come this far. Oh my shit. I never thought it could end this way. Oh my shit. I never thought it could come this far. Oh my shit. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ dí. Ikú mọ̀ pọ́n tó ń dùn ó ń pani. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ dí. Ikú ọmọ pọ́n tó ń dùn ó ń pani. Olólùfẹ́ mi, jọ̀wọ́ má ì lọ. Àyànfẹ́ mi, jọ̀wọ́ má ì lọ. Oh, olólùfẹ́ mi, jọ̀wọ́ má ì lọ. Ooh, àyànfẹ́ mi. I never thought it could come this far. Oh, my shit. I never thought it could end this way. Oh, my shit. I never thought it could come this far. Oh, my shit. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ dí. Ikú mọ̀ pọ́n tó ń dùn ó ń pani. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ dí. Ikú ọmọ pọ́n tó ń dùn ó ń pani. Olólùfẹ́ mi, jọ̀wọ́ má ì lọ. Àyànfẹ́ mi, jọ̀wọ́ má ì lọ. Oh, olólùfẹ́ mi, jọ̀wọ́ má ì lọ. Ooh, àyànfẹ́ mi, yeah, you're my love. I never thought it could come this far. Oh, my shit. I never thought it could end this way. Oh, my shit. I never thought it could come this far. Oh, my shit. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ dí. Ikú mọ̀